Bí dẹ́rẹ́bà ṣe dé ìlú tí màmá onímọ́ínmọ́ín rí àwọn ọmọ ọmọ rẹ̀, ṣebí Dr. Ayọ̀bámi ní àbígbẹ̀yìn màmá. Ọmọ méjì péré náà ni màmá bí, àkọ́bí tí ń ṣe ọkùnrin, ìyẹn náà sí lórílẹ̀‐èdè Nàìjíríà, àti ìkejì tí ń ṣe Dr. Ayọ̀bámi. Bó ṣe rí ọkọ̀ náà tó ń bọ̀, màmá tí ń jó wájú ilé. Ilé tí màmá ń gbé, àwọn ọmọ rẹ̀ méjèèjì náà ni wọ́n tún lé nǹkan tó ṣe ní rẹ̀gẹ̀dẹ̀ tó di ilé ìgbàlódé. Ilé ayé àtijọ́ ni. Ṣebí mọ́ínmọ́ín ọ̀lẹ́dẹ́ ni màmá fi tọ́ àwọn ọmọ rẹ̀ méjèèjì pẹ̀lú àjọ ojúmọ́, pẹ̀lú gbogbo aṣọ rẹ̀ tó tà fún àwọn aláròbọ̀ pátá nígbà tí ọkọ òun náà kú, kó tó di pé àwọn ọmọ yìí jáde ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndírì. Màmá mú jójó, ọmọ ò, ọmọ ò, ọmọ ò, àwọn ọmọ ọmọ mi ti dé, àwọn ayọ̀ mi ti dé, àwọn àrídìínú mi ti dé. Bí màmá ṣe ń jó náà ní ìkan lára àwọn tí máa ń bá wọn gbálẹ̀ ń ṣe, màmá ikú àmójúbà. Bọ́kọ̀ yìí ṣe ń wọnú ọgbà tí asọ́ọ̀dẹ̀ tí ń bá màmá sọ géètì tí ń ṣílẹ̀kùn náà. Màmá ṣe kẹ́ kẹ́ kẹ́, ó fi ijó àti ayọ̀ dé ìdí ọkọ̀. Àwọn ọmọ yìí tí wọ́n ṣe máa ń ṣe, bí wọ́n ṣe ń bọ́lẹ̀ náà, gbogbo wọn dì mọ́ màmá, ṣùgbọ́n ojú gẹ́gẹ́ bíi pé kì í ṣe ìyá bàbá rẹ̀, kì í sì ṣe ìyá ìyá rẹ̀. Ó kí màmá, màmá fi ọwọ́ fà á mọ́ra pé súnmọ́ bí ọmọ mi ṣe bí ọmọ rẹ̀. Dr. Ayọ̀bámi ti ṣàlàyé fún màmá wípé ìkan lára àwọn ọ̀rẹ́ àwọn ọmọ òun ń tẹ̀lé wọn bọ̀, ṣùgbọ́n Dr. Ayọ̀bámi ò sọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ń ṣe ọmọ náà fún màmá nítorí ààyè ò gbà wọ́n láti sọ̀rọ̀ nígbà tí wọ́n pè wọ́n, nígbà tí Dr. Ayọ̀bámi pè ìyá rẹ̀. Bí màmá ṣe wọ́ ọmọ yìí mọ́ra rèé, àbúrò bàbá ojú náà bọ́lẹ̀ nínú ọkọ̀, ó kú ní ẹsẹ̀ méjì. Màmá, ẹ rọra mà, ẹ kú wájú mà. Màmá wa ń béèrè lọ́wọ́ àbúrò bàbá ojú wípé ẹ káàbọ̀ ìyá mi, ṣé ilẹ̀ ń bá wa tọ́jú àwọn ọmọ ọmọ mi nílùú Èkó? Eléyìí já sí wípé Dr. Ayọ̀bámi ò ṣàlàyé délẹ̀ fún màmá wípé ẹnìkan máa tẹ̀lé ọ̀rẹ́ ọmọ mi tí ń bá wọn wáṣọ lèdè wá nítorí àkókò tí ò sí. Dr. Ayọ̀bámi ò ṣàlàyé nǹkan kan fún màmá. Àbúrò bàbá ojú ló wá sọ wípé ah, èmi ni ìyá ọ̀rẹ́ àwọn ọmọ ọmọ yín, ẹ̀ dókítà náà ló ní kí n tẹ̀lé wọn wá. Ah, màmá ní àyè gbà yín, ilé rẹ̀ rẹpẹtẹ, ibi ẹ bá fẹ́ mọ́ yí sí. Bí wọ́n ṣe ń wọlé rèé tí àwọn ọmọ yìí ń gbé báàgì wọn ní kọ̀ọ̀kan. Nígbà tí wọ́n dé pálọ̀ tí gbogbo wọn jókòó, àwọn ọmọ yìí lọ sí balùwẹ̀, wọ́n ṣe máa ń ṣe, wọ́n lọ ń bọ́ aṣọ, wọ́n lọ ń wẹ̀. Ojú jókòó sí ẹ̀gbẹ́ kan, àbúrò bàbá rẹ̀ náà jókòó. Arábìnrin tó jẹ́ ẹni tí mo ń tọ́jú àwọn ọmọ Dr. Ayọ̀bámi nílùú Èkó, ó ti mọ yàrá tí wọ́n mọ̀ ń dé sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ òun náà ti wọ yàrá tóun náà máa ń dé sí, ó ti yí aṣọ padà, ó ti wẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe lè ṣe lè tún lè ṣe tún lè ṣe. Àwọn méjì náà ń bẹ nínú ilé náà ń bẹ tí wọ́n ń tọ́jú màmá, àwọn tí ń bá wọn fọṣọ, àwọn tí ń dáná fún wọn. Wọ́n sì ní àwọn ẹbí kọ̀ọ̀kan náà tó jẹ́ wípé wọ́n kú nílé màmá. Màmá sì kẹ̀bí mọ́ra. Màmá wá wo ojú ojú, báwo ni, kí lórúkọ ẹ? Ọmọ náà ní Ojú Ọlá pé. Màmá sọ gbólóhùn kan ní ah ah ah, ẹ dákun arábìnrin. Màmá yìí tẹ̀síwájú, ń bá àbúrò bàbá ojú sọ̀rọ̀, ó ní ṣé ẹ̀yin gangan lẹ bí ọmọ yìí? Àbúrò bàbá ojú ní ah, rárá mà, ọmọ ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi dẹ̀ ti jáde láyé, ọkùnrin lẹ̀gbọ́n tèmi, ìyá ẹ̀ ń bẹ ńlé. Màmá ní ah ah, irú ìyá wo nìyá ọmọ yìí? Ah ah, ìyá ọmọ yìí ti sùn. Ọ̀rọ̀ yìí ò yé àbúrò bàbá ojú. Ní ah, màmá, ẹ má bínú máa wọ, ọ̀rọ̀ yìí kò yé mi. Ah, màmá náà ní ẹ jẹ́ n ṣàlàyé síwájú sí fún yín. Gbogbo abiyamọ tó bá wà láyé tó ń tiraka, tó ń ṣe wàhálà lórí ọmọ, agbára tó o fi ń ṣiṣẹ́, wàá jàǹbá lọ láàárọ̀, wàá jàǹbá lọ lọ́sàn-án. Bó bá ṣe rẹ̀ ọ́ sí, rí i pé o jí lóru bí Ọlọ́run fún ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀. Sunkún sọ́lọ́run lọ́rùn, má jẹ́ kí òru ọjọ́ kan lọ láì jẹ́ pé o jí lóru sunkún sọ́lọ́run lọ́rùn fún ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀. Kódà kọ́mọ rẹ̀ sì jọmọ ọdún 1, má fi òru sùn. Òru yìí làwọn ẹni ibi ń ba kádàrá ọmọ jẹ́. Òru yìí làwọn ẹni ibi ń ba ọjọ́ ọ̀la àwọn ọmọ mi jẹ́. Òru yìí náà làwọn ẹni ibi ń sọ ọmọ mi di kòròfo. Àwọn ọ̀rọ̀ yìí mú àbúrò bàbá ojúlẹ̀mí, ṣùgbọ́n ibi tí wọ́n máa ń lọ kò yé e. Àmọ́ ní bí mo ṣe rí ọmọ yìí, ohun tó kọ́kọ́ wá sí mi lọ́kàn náà ni pé ìyá rẹ̀ ti sùn. Tó àbúrò bàbá ojú ní màmá, ẹ ṣé mà. Màmá ní dákun, ohun tí mò ń sọ yìí náà ó bá àwọn náà wí o.
Mọ̀ yín rí, ṣùgbọ́n ohun tó wá sí mi lọ́kàn kẹ́yìn ìjò dì mú. Ẹ má fa àwọn ọmọ yín sílẹ̀ nínú àdúrà o. Ẹ mú ọgbà gbogbo gbà, àdúrà òun pọ̀ jù títí tẹ́ ó fi sìn wọ́n débi tó ayọ̀ yín á ti kún, tí wọ́n máa ti máa múnú yín dùn. Màmá yìí tẹ̀síwájú ni, nígbà tí àwọn ọmọ mi wà nílé ẹ̀kọ́ girama, tó ẹsẹ̀ wọlé ẹ̀kọ́ girama, bàbá wọn ti kú. Bí n bá ṣe wàhálà látọ̀sán báyìí, nígbà míì ń nílé dìde, ń jókòó ibẹ̀ náà, mo ti máa bí Ọlọ́run pé Ọlọ́run dákun ṣàánú mi. Tí n bá jí láàárọ̀ ń gbà mí, ẹ rò bóyá wọ́n lù mí láàárọ̀ nítorí ń sunkún ni. Màá sunkún iwájú Ọlọ́run pé ṣàánú mi, ìwọ ló kọ́ àwọn ọmọ yìí sí mi lákàtà, òun ò lè dá ṣe é. Màmá ní dákun, ọmọ yìí sọ fún ìyá rẹ̀ àtàwọn ọmọ tiẹ̀ náà bákan náà, ẹ mọ́ fi wọ́n lé o. Àbúrò bàbá ojú kí màmá dáadáa. Báyìí ni wọ́n ṣe tẹ̀síwájú sí ibi tí wọ́n lọ níjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin. Oríṣiríṣi àwọn ohun tí yẹ kí wọ́n ṣe ni wọ́n ṣe lọ́tùn lósì. Nígbà tó kù ọ̀la kí wọ́n máa lọ, ojú fẹ́ lóun ò fẹ́ lọ mọ́. Kódà àwọn ọmọ Dr. Ayọ̀bámi pàápàá ò fẹ́ kúrò nílùú mọ́, nítorí ìgbáládùn àti oríṣiríṣi ohun ìdùnnú òun ni wọ́n rí. Àwọn oúnjẹ ìbílẹ̀ tó jẹ́ wípé wọ́n ń jẹ nínú ìlú bí Ìjẹ̀bú, wọn á ní ìkọ́kọrẹ́, àwọn Abẹ́òkúta, láfọ́ àti ewédú, lẹ́gùsí àtoríṣiríṣi nǹkan làwọn ọmọ yìí ní àǹfààní àti jẹ. Wọ́n ní àǹfààní àti rí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní í ṣe láti ilẹ̀ títí ebiripo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ làwọn ọmọ yìí ní àǹfààní sí. Ọjọ́ tó fẹ́ padà sí ìlú Èkó dé. Nígbà tí wọ́n fẹ́ máa lọ, màmá kó oríṣiríṣi àwọn oúnjẹ, ìrẹsì bí àpò 3, gàrí lóríṣiríṣi, wọn kó sínú mọ́tò. Màmá sọ fún arábìnrin tí ń tọ́jú àwọn ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́, ìyẹn àwọn ọmọ ọmọ rẹ̀, wípé gẹ́gẹ́ bó o ṣe máa ń bá mi pín, tẹ́ ẹ bá ti délé yín àbádùgbò yín àbí kíbi, ẹ bá mi gbé lọ sílé àwọn ọmọ aláìníyàá tàbí àwọn arúgbó. Àwọn ìwà màmá yìí ń ya àbúrò bàbá ojú lẹ́nu. Nígbà tí wọ́n dénú ọkọ̀, àwọn ọmọ bẹ̀rẹ̀ sí ní wo àwọn fọ́nrán tí wọ́n ti ká sílẹ̀ ní gbogbo ibi tí wọ́n lọ. Ṣùgbọ́n àbúrò bàbá ojú àti arábìnrin tí ń tọ́jú àwọn ọmọ Dr. Ayọ̀bámi nílùú Èkó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé, ha, màmá yìí ó ga o. Àbúrò bàbá ojú ló kọ́kọ́ sọ̀rọ̀ yìí. Arábìnrin tí ń tọ́jú àwọn ọmọ Dr. Ayọ̀bámi nílùú Èkó wá ní ọ bí àìṣe ń ṣe nìyẹn o. Kódà nígbà tí àwọn ọmọ màmá yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ìyẹn ọ̀gá tèmi tí í ṣe Dr. Ayọ̀bámi, tí kò tíì sí owó rárá púpọ̀, màmá yìí á tún mú ráìsì ike 2 bá a bá ti wá sílùú, yóò ní sáà gbà bọ́dẹ̀ ṣe ń fún àwọn tí ń bẹ nílùú náà nù. Ara àwọn tó jẹ́ pé màmá yìí ní ń sanwó ilé ẹ̀kọ́ wọn. Ó tiẹ̀ ní méjì kan tí màmá yìí sọ fún mi pé kí n má jẹ́ kọ́mọ òun mọ̀ wípé òun lòun ń sanwó ilé ẹ̀kọ́ àwọn ọmọ òun, torí àwọn yẹn ti ṣe àṣemáṣe rí lásìkò kan tí wọ́n pe ọmọ rẹ̀, ìyẹn dókítọ̀ tèmi ń bá ṣiṣẹ́, ọ̀gá mi, wọ́n gbowó lọ́wọ́ wọn, wọ́n tún wá gbowó lọ́wọ́ màmá. Inú wá bí ọ̀gá mi, ó sọ fún màmá yìí pé kó má ṣe nǹkan kan fáwọn ẹbí yẹn mọ́ wọn. Ṣùgbọ́n ìyá ọ̀gá mi sì ń ṣe o. Màmá òun sì kówó fún mi kí n lọ kówó fún ẹbí òun, sọ pé kí n mọ̀ sọ fọ́gá mi bí ìyá òun ṣe rí nù. Ọlọ́run sì ń fìwà rẹ̀ ń kẹ́ ẹ. Nígbà tí wọ́n délé, bí wọ́n ṣe ń já wọn lẹ̀ báyìí, ìyá ojú náà ti dúró. Ọmọ mi máa tó dé, ọmọ mi máa tó dé. Bí wọ́n ṣe ń bọ́lẹ̀ báyìí tí ìyá ojú rọ́mọ rẹ̀ tẹ́rẹ̀kẹ́rẹ́ ti ṣe pọ̀npọ̀n àti àbúrò ọkọ rẹ̀, ó ní àà, wọ́n kẹ́rù wọn sílẹ̀. Ayọ̀bámi, Ọláyímíká àtàbúrò rẹ̀, wọ́n dì mọ́ ojú, ọ̀rẹ́ wọn ti wá wọ̀. Ó gba nọ́mbà ìyá ojú, ìyá Ayọ̀bámi àtọláyímíká àtàbúrò wọn kẹta, wọ́n ní àwọn máa sọ̀rọ̀. Nígbà tí wọ́n wá di pé wọ́n wọlé ní ìyá ojú wa ń sọ fún àbúrò ọkọ rẹ̀ wípé ṣé ẹ ò ṣiṣẹ́ níbi tẹ́ ẹ lọ ni? Kí ló ṣẹlẹ̀? Àbúrò àbájú wa ní ẹ nǹkan ẹyọ kan tá a láǹfààní àti ṣe náà ni pé à ń wẹ̀ fúnra wa, a sì ń wọṣọ síra wa lọ́rùn. Gbogbo èyí tó kù, àwọn tí ń bẹ nínú ilé òní wọ́n ń ṣe. Màmá ń sọ fún wa pé mú ṣe wàhálà, ọlídìí lè wá ṣe. Lẹ́yìn tí wọ́n wọlé, ojú sáré lọ balùwẹ̀, ó wẹ̀, àwọn àbúrò rẹ̀ dìbọn. Gbogbo ohun tó ti ká sórí fóònù àbúrò bàbá rẹ̀ náà ní fi ń wá àwọn àbúrò rẹ̀ àti àwọn ẹ̀bùn lóríṣiríṣi tó mú wá fún wọn. Eléyìí ni àbúrò bàbá ojú fi mú ìyá ojú bọ́ síta. Ó ṣàlàyé ohun tí màmá sọ fún un. Ìyá ojú ní ẹ̀ màmá òun náà kàn sọ̀rọ̀ abiyamọ náà ní o, gbogbo ohun tó sọ pátá ti yé mi. Kódà ojú ti sọ̀rọ̀ yìí kó tó di pé ẹ lọ. Àbúrò bàbá ojú ní kódà ohun tó wá sí mi lẹ́mìí nígbà tí ìyá òun sọnù. Àbúrò bàbá ojú wa ń sọ fún ìyá ojú pé bóbi tọ́rọ̀ dé dúró yìí, kódà èmi gan ti ṣàtẹ̀mí náà bẹ́ẹ̀. Ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ó kéré pin èmejì láàrin ọ̀sẹ̀ máa máa gbà àwẹ̀ ni.
Ń máa bẹ lọ́run fáwọn ọmọ mi, torí màmá òun ní kódà kọ́mọ ń jọmọ ọdún 1, kó jọmọ ọwọ́ pàápàá, ẹ mọ́ fi àdúrà pamọ́ sí báǹkì ìfàdúrà pamọ́ wọn. Bọ́ bá dàgbà, wọn á bá ń bẹ̀, kẹ́ẹ̀sì má bà tọmọ ọlọ́mọ jẹ́. Ẹ mọ̀ jẹ́ kí tọmọ ọlọ́mọ tọwọ́ ti yín bàjẹ́. Ẹ mọ̀ sóore fún gbogbo àwọn tẹ́ ẹ bá ní kápá àti sóore fún, bó ṣe wọ́n kéré mọ́. Lẹ́yìn tó sọ àwọn ọ̀rọ̀ yìí tán, àbúrò bàbá Ojú wo aago, ní ó yá, ẹ̀yin ọmọ, ìyẹn àwọn ọmọ tiẹ̀, ilé yá. Làwọn náà bá sọ pé àwọn fẹ́ dúró sí ọ̀dọ̀ ìyá Ojú, káwọn sí ọjọ́ 3 ń bẹ̀, káwọn tó di pé àwọn máa máa lọ. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ọjọ́ 2 kan lè dé tán, ó kọjọ́ 2 kí wọ́n wọlé, ìyẹn ọjọ́ Jímọ̀, wọ́n máa wọlé lọ́jọ́ Monday. Dr. Kòfó tún fi owó ránṣẹ́, àwọn ohun tó yẹ kí wọ́n rà tí wọ́n kó lọ padà sí hostel, àti owó iléèwé àwọn àbúrò Ojú pàápàá. Kódà owó tí wọ́n fi ránṣẹ́ fún owó iléèwé àwọn àbúrò Ojú, ìyá Ojú tún san owó iléèwé àwọn ọmọ àbúrò ọkọ rẹ̀ nínú rẹ̀. Ọjọ́ Sunday dé, wọ́n mú Ojú padà lọ sí ilé ẹ̀kọ́. Ìyá rẹ̀ nìkan ló mú padà lọ́tẹ̀ yìí. Àbúrò bàbá rẹ̀ dúró ti àwọn ọmọ tí ń bẹ nílé. Kódà ńgbà tí wọ́n lọ pàápàá, gbogbo àwọn àbúrò rẹ̀ ń sunkún, àti Ojú, àwọn àbúrò Ojú àti àwọn ọmọ àbúrò bàbá rẹ̀. Nígbà tí wọ́n wọlé padà fún second term yìí, ìyẹn sáà ẹlẹ́ẹ̀kejì yìí, iṣẹ́ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ yìí, ti girama àti ti àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n ṣe ìpàdé gbogbogbò kan láti sọ fún àwọn olùkọ́ wípé ìfagagbága kan tó máa ń wáyé ní ọdún márùn-ún márùn-ún yóò wáyé láìpẹ́. Bí àwọn sì ṣe máa ń ṣe náà ni kí wọ́n ṣe ṣe o. Báwo ni wọ́n ṣe máa ń ṣe é? Àwọn ọmọ tó bá jáwé olúborí ní kíláàsì kọ̀ọ̀kan ni wọ́n máa lọ fún ìfagagbága yìí láti lọ pàdé àwọn tó wọ́n fẹ́ ìjọ díje. Lẹ́yìn tí wọ́n bá ṣe eléyìí tán, oṣù 3 lẹ́yìn náà, wọ́n á wá mú àwọn márùn-ún láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, àwọn márùn-ún láti ilé ẹ̀kọ́ girama láti tún lọ pàdé àwọn ará bíi náà. Lẹ́yìn oṣù 3, wọ́n á mú ẹnìkan láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ẹnìkan láti ilé ẹ̀kọ́ girama láti lọ pàdé àwọn tá a tún sọ yìí náà, ìyẹn àwọn tó bá tún jáwé olúborí láti apá tọ̀hún. Lẹ́yìn gbogbo eléyìí, wọ́n á wá mú ẹnìkan ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tí yóò lọ fagagbága pẹ̀lú àwọn ọmọ míì ní ilé ẹ̀kọ́ tó wà ní orílẹ̀-èdè míì. Lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé yìí tán, olùkọ́ àgbà, ìyẹn ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ yìí, sọ fún olùkọ́ ọ̀kan yìí pé ẹ fi orúkọ ọmọ tẹ́ ẹ mọ̀ yìí pé ó jáwé borí ní sáà tá a ṣẹ̀ parí rẹ̀, ẹ forúkọ wọn ránṣẹ́ sí méèlì mi. Wọ́n sì parí ìpàdé wọn ní kíláàsì ní ọjọ́ kejì. Class teacher Ojú sọ fún wípé, "Ojú, ìwọ ló máa lọ ṣaṣojú kíláàsì wa o, nítorí ìṣe wa rèé, ọmọ tó bá ti jáwé olúborí nínú èsì ìdánwò first term, àsìkò sásìkò tí ìfagagbága bá wáyé, ọmọ náà ni yóò lọ." Nígbà tí Ojú gbọ́ ìfagagbága, competition, inú rẹ̀ dùn, ó fò mọ́ tíṣà rẹ̀. Olùkọ́ wò wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó bá sọ fún wọn pé wọ́n fẹ́ lọ ṣe ìfagagbága ìta, ẹ̀rù máa ń fẹ́ bà wọ́n, táwọn olóyìnbó máa ń ní wọ́n máa ń fẹ́ wà nervous. Ṣùgbọ́n ní ti eléyìí, inú rẹ̀ ń dùn ni. Olùkọ́ rẹ̀ ṣáà dì mọ́, ó ń wò wípé kí ló lè máa lọ nínú ọkàn ọmọ yìí. Tayọ̀tayọ̀ ni Ojú fi dé yàrá rẹ̀ ní hostel, tó sì ń sọ fún ọmọ kejì tó jíjọ wà àti matron rẹ̀ tí ń tọ́jú rẹ̀. Inú matron náà dùn wípé ṣáà máa rí i pé ó fojú sẹ̀kọ́ ẹ̀ dáadáa o. Lẹ́yìn oṣù kan tí wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ fún ìfagagbága yìí, Ojú ti ń ṣe oríṣiríṣi ìpalẹ̀mọ́, inú rẹ̀ ń dùn pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ tó kù láti lọ fún ìfagagbága yìí. Ọ̀gá àgbà pé class teacher Ojú, ó sọ fún un wípé, "Ah, Ojú ò ní lè lọ ṣàṣojú kíláàsì yín o. Ọmọ kejì tóun náà jáwé olúborí lẹ́yìn Ojú, òun ló máa lè lọ." Ah, ìròyìn yóò bá class teacher Ojú mu. Ó ní, "Ọ̀gá àgbà, ṣé kò sí?" Ọ̀gá àgbà ní ó bà nínú jẹ́ wípé lọ́tẹ̀ yìí, wọ́n fi ọjọ́ orí ránṣẹ́ wípé ọmọ tó bá máa lọ ṣe aṣojú kíláàsì alákọ̀ọ́bẹ̀rẹ̀, ọjọ́ orí rẹ̀ gbọ́dọ̀ kọjá ọmọ ọdún 6 sí 7. Tí ṣùgbọ́n nítojú ọjọ́ orí tí ń bẹ lórí rẹ̀, tàwọn ọmọ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti girama, ìyẹn JSS 1 ni. Ah, eléyìí dùn class teacher Ojú, kò sì mọ bó ṣe fẹ́ sọ fún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
Ó kù ọ̀sẹ̀ 2 kí wọ́n ṣe ìfagagbága yìí, olùkọ́ rẹ̀ mọ bó ṣe fẹ́ sọ fún un. Arábìnrin tí ń tọ́jú ojú àti ọmọ kejì tí ń bẹ ní hostel room wá pe olùkọ́ ojú wípé ẹ ní láti sọ kínní fún ọmọ yìí o, pé bó ṣe ń ìgbáradì fún kínní yìí. Báyìí ni wọ́n ṣe pe ojú sí ọ́fíìsì sẹ́kẹ́tìrì ní ọ̀sán ọjọ́ kan. Wọ́n ṣàfọgbọ́ngbọ́n sọ fún wípé ẹ wọ́n sì máa ṣe kinní yẹn o, ṣùgbọ́n ẹ̀yin tó fẹ́ lọ ṣe yìí, ẹ ò ní kópa. Pẹ̀lú bí wọ́n ṣe fi ọgbọ́n ọgbọ́n sọ ọ̀rọ̀ yìí fún ojú, nǹkan kan ṣẹlẹ̀ lẹ́yìn tọmọ yìí gbọ́. Kí là ń wí, èwo tún rèé báyìí? Kí ló ṣẹlẹ̀ sójú gbọ́ tó gbọ́ ròyìn yìí? Ẹ tẹ̀síwájú sí episode 12. Ẹ wá dápọ̀ yín olólùfẹ́ wa, ẹ ní sàṣe dànù, ẹ ní sàṣe sá. Ẹ bá wa máa ṣe ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe ẹ káàkiri, ẹ bá wa máa love, ẹ máa like, ẹ fìfẹ́ tó pọ̀ wọ̀ sí wa. Iṣẹ́ kékeré kọ́ là ń ṣe lórí àwọn ìtàn yẹn. Jọ̀ọ́, ẹ ṣé, ayọ̀ yín á kún sí i.